Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ọ̀rẹ́ mi kan ló pè mí, kì í ṣe pé a really close now, but a jọ lọ sí primary school ni. So she's been married for over 40 years nísìnyí torí ó tètè marry. Ó wá ń sọ fún mi pé òun go through divorce, pé ọkọ òun ti kúrò nílé, pé òun ò dẹ̀ mọ̀ nǹkan tó òun ṣe fún un, pé òun kàn wá ẹni tó máa bá sọ̀rọ̀ ni. Mo wá ní a lot of times pé nǹkan tí àwọn ọkùnrin ṣe máa ń kúrò nílé after so many years ni pé ìgbà míì tóbìnrin bá wà too controlling, tó jẹ́ pé gbogbo nǹkan tó bá sọ lábẹ́ gé, kò sí opinion ọkọ ẹ̀ nínú gbogbo nǹkan tó ń ṣe, ilé tó fẹ́ kọ́ ni, business ni, bó ṣe fẹ́ raise àwọn ọmọ wọn ni. Ìgbà míì ọkùnrin yẹn máa ní sùúrù. After a while, tó bá lè gbà á mọ́, ó máa kó kúrò nílé, because a lot of times àwọn ọkùnrin máa fẹ́ hùwà ọkọ. But tí a bá take a position yẹn away from them, wọ́n lè ní sùúrù. After a while, wọn ò ní lè gbà á mọ́. Wọ́n á wá fonítọ̀hún sílẹ̀. Mo ní ìkejì ni pé tí ó bá jẹ́ pé gbogbo nǹkan tí a kọ́kọ́ ń jà fún in the beginning, a sì ń jà fún di ìsìn. Because tí a bá kọ́kọ́ marry nígbà míì, a lè máa mọ̀ ìwà ara wa, but after a while ó yẹ ká mọ̀ ìwà ara wa. But a sì ń jà lórí owó, a sì ń jà lórí infidelity, a sì ń jà lórí bóyá ọkùnrin yẹn máa ń mutí, àbó máa ń ṣe ṣìnà, àbó obìnrin náà ń ṣe ṣìnà, àbó máa ń mutí, àbí ọkùnrin tó ń ta tẹ́tẹ́. Tó jẹ́ pé the same problem la ṣì ní. Tó bá sú ọkùnrin nígbà míì, wọ́n máa fi relationship yẹn sílẹ̀. Or kó jẹ́ pé a sì ń jà lórí àwọn family wa, bóyá lórí ìyá àti bàbá tọkọ àbí ìyá àti bàbá tìyàwó àbí lórí àwọn ẹbí wa míì. Ìgbà míì ọkùnrin máa ní sùúrù. After a while, wọ́n á fi relationship yẹn sílẹ̀. Mo sì máa ṣe tí obìnrin náà, but ọkùnrin ni mo sì ń address nísìnyí. Then nígbà míì àwọn obìnrin a máa ń let ara wa go. Ẹlòmíì á sọ pé torí pé òun ti marry, kò sí ibi tí ọkùnrin yẹn ń lọ. A ní láti máa túnra wa ṣe. Obìnrin míì, torí mo rántí party wo ni mo lọ bóyá 2 years ago. Obìnrin yẹn so sanra tó jẹ́ pé wọ́n láti lọ wá chair tí ó máa fi special chair tó máa fi jókòó ní party, and everybody was looking at her. Kó gbogbo wa ò lè gbẹ, but tí wọ́n bá dẹ̀ ti sanra jù tó jẹ́ pé wọ́n ṣẹ̀ máa wá special chair fún èèyàn ní party, or jókòó sórí sofa, ò ní lè dìde, wọ́n ṣẹ̀ máa wọ́ ẹ dìde. Obìnrin míì náà kò ń túnra ṣe, wọn ò lè tún irun wọn ṣe, wọn ò lè ṣe èékánná, ẹsẹ̀ á ti bu tátá bí àwọn tó ń ta obì ní Ìjẹ̀bú. Gbogbo ara máa rùn, gbogbo abẹ́ á máa rùn. Tó bá yá, ó máa sú ọkùnrin yẹn. Wọn ò ní lè ṣe nǹkan tó da fúnra wọn. Wọ́n á ti neglect ara wọn. Wọ́n á máa wò pé kò sí nǹkan tó ọkùnrin ń lọ, tó ibi tó ń lọ. Wọ́n ti gbà pé ọkùnrin, nǹkan tó bá rí ló máa attract wọn. Àwọn obìnrin, emotional affair la máa ń nígbà míì, but ọkùnrin, a lot of ọkùnrin, nǹkan tó bá rí ni. Bóyá wọ́n rí obìnrin míì tó jẹ́ pé ó ṣe kébékébé, because obìnrin míì sanra, wọ́n máa gbéra wọn, wọ́n á wọ bàtà tó da, wọ́n á lọ ṣe èékánná wọn, wọ́n á ṣe irun orí wọn. Ẹlòmíì kò lè ṣe irun orí, kò lè lọ ṣe pedicure, kò lè ṣe manicure. Ó máa sọ ní owó yẹn ti pọ̀ jù, kíní kan. But ọkùnrin, nǹkan tó bá rí ni wọ́n máa ń wò. Obìnrin á máa sọ pé òun ò lè wo eléyìí. Then ìgbà míì, nǹkan tó tún máa ń fà ni pé tí ẹ bá kí ń súnmọ́ ara yín mọ́, because sex ó wà very very important nínú marriage. Ẹlòmíì á ní ó ti sú òun, kíní kan, kíní kan, ọmọ. No, èèyàn ò lè máa fi ọmọ kẹ́wọ́ ní gbogbo ìgbà, because tó bá yá, àwọn ọmọdé máa fi gbogbo, wọ́n máa fi lé e sílẹ̀. Èèyàn ní láti ní good sex life pẹ̀lú partner. Ẹlòmíì á ní mi lè ṣe eléyìí, ẹ̀mí ilé á máa fi Bible kẹ́wọ́. But tí Ọlọ́run ò bá fẹ́ ká ṣe àwọn nǹkan míì, kò ní dá okó àti òbò fún obìnrin. À kì í ṣe pé ó dá òbò fún obìnrin pé ọmọ nìkan ni ká fi bí. Ó dá pé ká fi enjoy ara wa, ká ní good sex life.
Ká gbéra wa jáde, ká wà touchy touchy. Ẹlòmíì, ọkọ ò lè bá ṣeré pa nínú ilé. Ẹlòmíì, ìró ló máa ró látàárọ̀ títí di alẹ́. Tó bá ṣe oúnjẹ tán, ká kó sanra, òórùn gbogbo oúnjẹ máa máa rùn lára ẹ̀, bó ṣe máa wọ bed nìyẹn. So a ní láti tọ́jú ara wa. And for the lady too, she's on a big side. And ìyẹn ò sọ pé kí èèyàn sanra pé kó má lè gbé ara ẹ̀. Ó yẹ kí èèyàn lè gbé ara èèyàn. Then tí èèyàn bá tún lè gbé ara èèyàn, it's not good for your health. Even tó jẹ́ pé attraction ní fọ́kùnrin, what about your own health? Tó jẹ́ pé olúwo tí ní lè ṣe nǹkan kan díẹ̀, a máa máa mí hẹlẹhẹlẹ, a lè gun stairs lọ sókè, a lè gun stairs lọ sí ìsàlẹ̀. Ibi tí a bá jókòó sí ló máa gbóúnjẹ wá fún wa ńbẹ̀. Ẹlòmíì, ọmọ ọ̀dọ̀ ló máa ṣe everything nínú ilé, kò lè ṣe nǹkan kan mọ́ fọ́kọ ẹ̀. Ẹlòmíì then tó bá máa serve oúnjẹ fọ́kọ ẹ̀, ó máa serve oúnjẹ ní bẹ́ẹ̀ ni pé ọmọ ọ̀dọ̀ ló fẹ́ jẹun yẹn. You have to be presentable, kó oúnjẹ kó wà appetizing. Ẹlòmíì ò mọ oúnjẹ sè. Ọkùnrin míì tó bá rí ẹni tó máa se oúnjẹ fún, wọ́n ń fóúnjẹ gba ọkọ lọ́wọ́ ẹlòmíì, because ẹlòmíì tó bá gbómi léná nínú ilé, omi yẹn máa jóná ni. So gbogbo nǹkan tí mo sọ fún nìyẹn. Then empty nest náà tún máa ń fà á. Ọkùnrin gbà míì, torí àwọn ọmọ ni wọ́n ṣe fẹ́ kọ obìnrin yẹn sílẹ̀. Torí ẹ̀ la ṣe máa ń rí nígbà míì tó jẹ́ pé Ọlọ́run má jẹ́ ká rí tí ìyàwó bá ṣaláìsí, ọkùnrin wọ́n ní tendency láti máa ní affair within, or even marry within 2 years. Wọ́n máa fẹ́ yàwó, ọkọ ní girlfriend. 61% of them wọ́n ṣe ní survey, they will do it, but 20% obìnrin ló máa ń remarry within 2 years tọkọ ẹ̀ bá ṣaláìsí. But emptiness náà máa ń fà á. Táwọn ọmọ bá ti dàgbà, tó bá kúrò nílé, àwọn ọkùnrin á wò pé kò sí nǹkan táwọn dẹ̀ jókòó tì mọ́, àwọn ọmọ àwọn wọn ti kó kúrò nílé, because bó ṣe ń ṣẹlẹ̀ fọkùnrin náà ló ń ṣẹlẹ̀ fóbìnrin. Obìnrin míì náà, torí àwọn ọmọ ẹ̀ ló ṣe máa ń dúró tọkùnrin, but another topic nìyẹn for another day. But a lot of times, don't let yourself go. Ó yẹ ká ní good self-esteem, ká wọṣọ tó dáa, ká wẹ̀ lásìkò, irun abẹ́ wa, bóyá máa trim ẹ̀ ní, bóyá máa fa irun abíyá wa, bóyá máa trim ẹ̀ ní, bóyá máa fa, kíyàn tiẹ̀ smell nice, kíyàn má let ara ẹ̀ go, because ẹlòmíì náà ó máa ní good stature, but wọ́n máa let ara wọn go. Wọ́n á wò pé a kò síbi tọkùnrin yẹn ń lọ. Kò sí nǹkan kan tó jẹ́ permanent láyé yìí. Ọlọ́run máa mú wa ká má máa sọ pé kò síbi tọkọ ń lọ, kò síbi tíyàwó ń lọ. Ọkùnrin tó bá rí nǹkan tó ń shake ìdí nínú skirt, they are attracted to that person. Kóbìnrin míì kọjá lára wọn, kó smell nǹkan tó dáa, they are attracted to it, because ojú ni ọkùnrin máa ń wò, but àwa obìnrin, emotional affair la máa ń nígbà míì. Ọlọ́run máa mú wa. Nǹkan tí mo sọ fún ni pé maybe that man has been waiting fún àwọn ọmọ kó kúrò nílé, because nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ilé náà ni gbogbo àwọn ọmọ ti kúrò nílé. Àwọn ọmọ míì wọ́n ti marry, wọ́n ti bá tiwọn lọ, so kù òun pẹ̀lú ọkọ ẹ̀ nínú ilé. So ọkọ ẹ̀ ó lè má find it more attractable sí. So Ọlọ́run máa mú gbogbo wa. But mo kàn sọ fún ni, maybe you can still restore the relationship, but tó yẹ bá dé restore ẹ̀, bóyá kẹ́ lọ fún therapy or whatever. Tó bá dẹ̀ ṣe é ṣe, just be happy and learn from it and move on. But tó bá dẹ̀ sì ṣe é ṣe náà, ẹ fix ẹ̀. But nǹkan tí mo sọ fún ni, don't get yourself down. Ó máa le náà, ẹni tí èèyàn ti ń bá gbé for a long time, kó dẹ̀ lóhun ò ṣe mọ́, kó walk away, ó máa dùn yàn. Ẹlòmíì ó máa máa ṣakọ ni ẹ kò ẹ tó bá lo òun arẹ́ lòmíì. Àìmọye èèyàn ló ti ṣe mistake yẹn tó máa ní Elizabeth Taylor làwọn, àwọn máa rí ọkọ míì. But age is not on most of us side. Even àwọn ọmọ wa pàápàá míì tó yẹ pé they are not even 40, wọ́n sì ń wá bó ṣe máa ní adé orí. And marriage is not equate happiness náà. Kì í ṣe pé mò ń sọ pé marriage, pé everybody láti marry to be happy. But tí mò ń sọ kọ́ nìyẹn. But Ọlọ́run bá yan ọkọ àbí ìyàwó fún wa, ẹ jẹ́ ká ṣe wọ́n dáadáa, ẹ jẹ́ ká respect ara wa, ẹ jẹ́ ká communicate pẹ̀lú ara wa, ẹ jẹ́ ká pọ́nra wa lé. Obìnrin, ọkùnrin, ọkọ ni wọ́n jẹ́ fún wa. Kì í ṣe pé gbogbo ọ̀rọ̀ wa ló máa jẹ́ last say. Ká wá gba gbogbo agbára ọkùnrin pé ọkọ ká gbà lọ́wọ́ wọn, ká wá sọ wọ́n di ìyàwó.
Kì í ṣe pé kọkùnrin má respect ìyàwó ẹ̀ náà, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn, but you have to show respect to your husband, and especially ní pẹ̀lú àwọn tá à ń bí ń sìn, torí nǹkan tí àwọn ọmọ ẹ bá rí ń gbà mí lọ́ máa ṣe. Ọlọ́run máa mú gbogbo amúkan ní kí n sọ̀rọ̀ ni. And I advise her, just sit down with him. Tó bá ṣì tẹ́ bá lè repair, ẹ repair. Tó bá dẹ̀ ṣe repair, it's not the end of the world. A máa ń fi gbogbo nǹkan kọ́gbọ́n ni, kí Ọlọ́run má mú wa. But obìnrin, a ní láti tọ́jú ara wa. Whether you are in your 40s, 30s, 50s, 60s, 70s, àìmọye àwọn òyìnbó yẹn tí máa rí wọn, they are in their 80s, wọ́n máa wọṣọ kébékébé ni, wọ́n let ara wọn go, wọ́n máa gbọ́ babe, honey, love ni, wọ́n ń pọ́nra wọn lé. Ọlọ́run á dẹ̀ pọ́n gbogbo wa lé, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.